Shebi na my life. Allow me to live it the way I like.
Fọkànbalẹ̀. Pè mí, kò pè mí.
Ẹ wo àwọn olóṣì yẹn nìyí. Ẹ ó gẹ́gẹ́ abásọ̀kì. Ẹ wò ó.
It's okay, it's okay, it's okay. Young man, this is Inspector Yusuf from Ukumapayi Police Station.
Okay, you're welcome, sir. You're welcome, sir.
Arákùnrin ló mú ẹjọ́ yín wá, wọ́n ní pé ẹ lo ayé àwọn.
Kẹsà ayé mi ló lò ó. Ẹ má sì mí gbọ́, ẹ má sì mí gbọ́, ẹ má ta. Ó lo ògo mi. Alẹ́ ẹ̀rọ kára ó ti lò sẹ́ẹ̀ kó máa mú wá.
Ṣèbí torí kan tó ṣe ìránṣẹ́ pẹ̀lú wá bí tó ò lè dájọ́ fúnra ẹni. Wọ́n ní ẹ ti lo ògo àwọn páwọn ò ní ògo mọ́.
Are you playing?
Mi àlọ́ ti lọ́ fún bẹ́ẹ̀.
What type of playing
Ó ti lọ́ fún bẹ́ẹ̀. Ẹni kó máa mú owó àbùtọ̀ lò.
Pé ògo tó
Ó lọ ó lọ kó fún mi lówó.
Pé ògo tó yẹ kó ń lò láyé lẹ́yìn ń lò.
Ẹni kó máa mú owó àbùtọ̀ lò.
Ó lẹ lo ògo.
Yes, sir. Please calm down, sir. I don't understand what you are saying. Like, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bí báyìí? Scenario yìí ò yé mi.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó wá report wípé ẹ̀yin o, ẹ lo ògo òun o.
E dey smoke igbó.
Nǹkan tó yẹ kó fi lówó, tó yẹ kó fi jẹ jollof rice, gàrí àtẹ̀pà ló ń fi mu. Ẹ̀yin lẹ gbádùn ayé tó yẹ kó ń gbádùn.
Ọlọ́pàá, afásọ̀kì sẹ́ ti ya wèrè ni. Lẹ́yìn tí ìwé bọ́jọ́ mẹ́ta ni ẹni ẹsẹ̀ mẹ́sàn àbí kílẹ̀ sọ.
Mr. Man, please calm down. Yes, sir. Ẹ má bínú. Sẹ́gbẹ́ yẹn wò yìí. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ee ni. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di GG, gàrí and groundnut. So ẹ fi problem life tẹ̀lé.
Young man, please, you will have jọ ṣé wà jẹ́ kí.
Ẹ́ẹ́ tẹ́ka sàn.
Mi tẹ́ka ṣe kí ló yẹ kí n ṣe? Màá gbé ní sùúrù jọ, màá sì gbé, màá sì gbé.
Kò fẹ́ dá fún ọ ni. Ọ̀gbẹ́ ta ni? Ọ̀gbẹ́ mi. Yọ ìbá.
Bàbá ẹjọ mi ìbá tí yín wá o. Ẹjọ ẹ̀yin kọ́ ni mo bá ní business tó ti bá kó ìgbàjúbò ní òye àgbé yín, òye àgbé yín. Young man, mi ò wá bí láti rojọ́. You need to follow me to the station.
For what reason, sir?
You are under.
For what?
Àwọn ilé ìlọrin station bo àbí ẹ ṣíìkì ni.
Wàhálà, wàhálà, wàhálà. Ṣé mo ṣá?
Taniọ́.
Èmi ni the only responsible police officer of the Federal Republic of Africa.
Kí n tèmi?
Amúnimóògùn. Ìjọba
God have mercy upon us.
Àwọn aláwo kéékèèké lẹ́mù ní sèmi àwọn òyìnbá. Ọ̀ lè mú lè lọ. Ìbọn mú lọ.
Ẹ mú wọn tàlẹ́.
Bàbá, màá mú yín, màá mú ìdílé yín.
Ọlọ́run lè mú kankan nu wa lọ. Àní òfin dẹ̀. Ǹjẹ́ oyè yín pé ìhà yín lògùn wà.
May God not allow them, make them kill you.
Wọ́n pè lẹ́fọ̀ọ́.
Oògùn èmi níbi tèmi wà.
Olùsọ̀
Níbi.